Black but shining. What's up?
We are good. I'm fine. I'm fine.
It's obvious. So what's your name?
They call me Talent Boy.
Oshe, and you?
Popsi D, ọmọ alágbóló sí náà ni.
Ó ti pọ̀ jù. Okay, so what are you here to do today?
I'm performing here tonight.
Okay, so you're an artist.
Yeah, I'm a rapper.
And you?
Yeah, I'm also an artist, so I'm performing here tonight.
I believe this program should be amazing. So I'm expecting something unexpected.
Wow, something unexpected, and you will get it. It was nice having the two of you, black but shining, on this red carpet. Thank you. Thank you very much.
Thank you very much.
Olúwa o.
Popsi D, ọmọ alágbóló sí náà ni.
It's X Perfect Baby.
Olúwa o. From January to December, Baba, I thank you for everything you do in my life. Baba, I thank you, Lord. January, February, March, Baba, match my enemy o. Baba, gbà mí o, Olúwa yé. Ṣèbí tẹ́rù bá mọ̀nú rò ó, dandan kó mọ̀ pẹ́ dán. That is why I come to you. Bàbá, gbọ́pẹ́ mi o, Olúwa yé o. Bàbá, ṣíjú àánú òní. Má jẹ́ kó yan pẹ́ kan lẹ́nu mi, Olúwa yé o. From January to December, Baba, I thank you for everything you do in my life. Baba, I thank you, Lord. January, February, March, Baba, match my enemy o. Baba, gbà mí o.
Ọmọ alágbóló sí náà ni.
Olúwa yé.
I'm living by grace, ọ̀fẹ́ ni mo rí gbà. Kí wá ní mo ní ìfẹ́ ni wọ́n pẹ́ mi yín bàbá. Ọmọ yẹn gbé mi tó ti wà nínú kòtò. Ó wọnú ọlá ńlá ẹ̀, ó yọ mí kúrò. Mo wà láàyè, mo wà láàyè. Mo dúpẹ́ lọ́lọ́run pé mi sínú dè. I will forever be grateful that oh Lord, àwọn tó wà ní òde ló fi yọ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀